Ta ni Fúnkẹ́ Akíndélé? Èèwọ̀ ni níwájú Sanwó ìlú Èkó, èèwọ̀ ni. Ta ni Fúnkẹ́ Akíndélé? Èèwọ̀ ni níwájú bọ̀bọ́ ìlú Èkó, èèwọ̀ ni. Bàbá, ó mà ṣe o. Ẹ̀ ń pẹ̀lú ọ̀bọ jáwùrà, ẹ̀ ń pẹ̀lú ẹṣin jẹko. Ayé ta wà yìí, ayé ti kúrò ní ayé when I talk, you don't talk. Ayé ti kúrò ní ayé bàbá sọ pé yes, politics is a dirty game. Everywhere nothing play a dirty, especially in Nigeria tó orin òwe wà, orin kinní kan, orin kinní kan, ó ti wà látàyè ayé gbáyìn, látàyè alálùmọ́lẹ̀ ni wọ́n ti ń kọ orin ní politics. Bàbá, ibi tí politics dé Nigeria nísìn, we need a serious minded person. You might say you are serious. Fúnkẹ́ Akíndélé kéré sí yín, àgbà bẹ́ẹ̀. Ta ni Fúnkẹ́ Akíndélé? I can say she is an hardworking, beautiful lady, a single mother taking care of her children. Ó lè kàwé níwọ̀nba tiẹ̀, kò jọ irú mi. I am not here to defend or support Fúnkẹ́ Akíndélé. No, politician ni àtẹ̀yìn àti Fúnkẹ́ Akíndélé. Politician donkey years, a politician one year, one day. You are all politician. Politician is always politician. Ó lè jọ ní gbogbo yín. But Baba, I am here to tell you that you don't look down on people. If you want to look down on people, definitely bóyá fẹ́ wo bàtà wọn, you just want to see the kind of shoe they're wearing or they're putting on. Not that ẹ máa rí dínkù èèyàn. You belittle Funke Akindele, even if your supporters are singing ta ni Funke Akindele. Baba, gẹ́gẹ́ bí àgbàlagbà, as an elderly man, I have been saying this pé àwọn followers yín, most of them, ọpọlọ wọn ó sún mẹ́yìn díẹ̀. It's just the way you train them. Yeah, I believe that. Agbọ́n máma gbọ́n tán, ó ní láti gọ̀ síbì kan. Agọ̀ má gọ̀ jù, ó náà láti gbọ́n síbì kan. If Fúnkẹ́ Akíndélé, ọmọ kékeré ní sí yín, right? Nígbà tí wọ́n ń kọ orin yẹn, you can easily tell them pé ẹ̀yin ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ọmọ wa náà ni, àwa la ní káwọn youth kí wọ́n dìde. You said it that the youth should stand up and take back their future. Now the youth are up now. They want to take back their future. Ẹ má dárúkọ Fúnkẹ́ Akíndélé níbi tí mo bá wà. Àrífín ńlá ni. What is àrífín? Tí mo ṣe gbọ́dọ̀ dárúkọ Fúnkẹ́ Akíndélé? Ẹ̀yin lẹni káwọn youth dìde, àwọn youth ti dìde, wọ́n fẹ́ gba future padà nísìn. Ẹ tún ní kọ́ má dárúkọ wọn bí tẹ́ bá wà. Now Jandor àbí Jandor àbí kí ló porúkọ rẹ̀, ó ti bọ́ sórí Twitter, ó ti fún yín lésì. Ó ní ọmọ bíi Fúnkẹ́ Akíndélé, tíyẹn bá bí irú ẹyọ kan, ọmọ ló bí. Ó ti ròyìn Fúnkẹ́ Akíndélé. And I wish your followers, àwọn ìyá tí wọ́n ń kọrin yẹn, I wish they could go on Twitter and stand the kind of comment tó wà ní abẹ́ Twitter Jendor àbí Jandor ló pera ẹ̀, governor Èkó, governor candidate. I wish you could just send us mama there and see what is there on the Twitter. Bàbá, ẹ̀ ń so àgbàdo mọ́dì, ẹ̀ ń da láwàdà ẹ̀dìyẹ. But most of your followers, àwọn ni wọ́n ń sọ yín di aláwàdà. Wọn ò jẹ́ kó yẹ yín pé ayé ìtì làjú. If ọmọ téèyàn bí nínú, when you talk to them, you listen, you hear what they want to say. The same way tí Nigerian government tí wọ́n kọ̀ láti listen sí àwọn ọmọ láyé EndSARS, the same way tí ẹ pa Nigeria, this is the way you kill Nigeria, because ẹ kọ̀ láti listen láyé EndSARS. Nigerian government kọ̀ láti listen fáwọn ọmọ pé wọ́n complain nípa police brutality. Wọ́n bí fìtàn bá pa wọ́n sí Lekki toll gate, ó máa kó ìjayà báwọn ọmọ. Now ẹ ti sọ àwọn ọmọ yẹn di ẹhànnà. Ọmọ téèyàn bá nà láyé àtijọ́, tọmọ bá ṣẹ̀, wọ́n á nà, wọ́n á dé mọ́lẹ̀, wọ́n á ṣe kíní kan. Tẹ́ bá nà ọmọ bẹ́ẹ̀, tó máa ya wèrè mọ́ yín lọ́wọ́ ni. Àwọn ọmọ ti ya wèrè mọ́ yín lọ́wọ́ nísìn. When you talk, they want to talk back to you. Fúnkẹ́ Akíndélé tẹ̀jẹ́ tó ní respect ni, tó bá pẹ́ lómi láti bọ́tà ti wọ̀ yín. The same way your followers are saying, ẹni tí ò lè build yàrá, Tí ò lè build ilé ẹ̀ ló fẹ́ build Lagos State. Bàbá, ìyàwó ẹ̀kan náà kọ́ lẹ́yìn náà fẹ́ now. And marriage has nothing to do pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. This is politics. I am not a politician, because gbogbo ẹ̀yin politician Nàìjíríà, ó lè ní gbogbo yín. Èyàn ò má rìwé ṣe anything. Ilé ọlọ́mọ mi ni máa kú sí. Èèyàn gba, èèyàn rí ìfọ̀kànbalẹ̀ ńbẹ̀ ni. Téèyàn bá fẹ́ ọkọ mẹ́fà tí ò bá tí rí ìfọ̀kànbalẹ̀ ńbẹ̀, go, let's go. You want her to stay in bóyá abusive, I'm not saying maybe, I'm saying maybe bóyá abusive, tí bá ní abusive marriage nsìn, so you want her to stay there until wọ́n lù pa. Ọtí bá fi ọkọ tó yẹ pé ọkọ ẹ̀ṣin ló ń ṣe káàkiri, you want her to stay there until ọkọ ẹ̀ bá kó àìsàn wálé wá bá. Àti àwọn tí wọ́n dáná sunra wọn bí Búkì àbí kí wọ́n pe ọkọ mọ́ ẹ̀ tó dáná sunra wọn. In anything téèyàn bá ń ṣe tí ò bá tẹ́ lọ́rùn, kó fi nǹkan yẹn sílẹ̀. The same way bẹ́ẹ̀ ń treat àwọn Nigerian youth tí ò tẹ́ wọn lọ́rùn. Baba, you don't look down on the youth. It's unacceptable. Even Yorùbá Nation tá à ń clamor fún yìí, we will not allow any àgbàlagbà to look down on the youth. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun la fi dá ilẹ̀ Ifẹ̀ tó tó ṣe bí òwe ẹ̀yìn àgbàlagbà. Oníkálukú ló ní ọpọlọ tiẹ̀. You don't just look down on people. Ayé bàbá sọ pé ti kọjá. Ayé bóyá gbé orin yẹn jáde, ta ni Fúnkẹ́ Akíndélé, èèwọ̀ ni níwájú. You could have calmed them down. Ẹ ní sùúrù, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwa náà la ní káwọn youth dìde, àwa la ní kán jà fẹ́tọ̀ọ́ wọn, ṣùgbọ́n lọ́wọ́ yìí o, èmi ló kàn. Like your slang you always say, èmi ló kàn. Ó máa mú respect jáde. Ẹ wá pẹ̀lú ọ̀bọ̀ jako. Ẹ lọ wo bó internet ṣe ń laná, bó internet ṣe ń blow. The same way your followers have been looking down on people on internet, wọ́n dẹ̀ create more enmity fún yín ni. They are creating more hatred. Àwọn tí wọ́n ń sọ̀rọ̀ fún yín, tó bá fẹ́ sọ̀rọ̀ wọn ní àwọn ọmọ olòṣì, àwọn ọmọ akúṣẹ̀, àwọn ọmọ tẹ́nìkan òbí. Nígbà tí Tinubu ń ṣiṣẹ́, ibo la bàbá yín wà? Bàbá, if you don't want anybody to boo you, òyìnbó tèmi nìyẹn, mi ò lọ síléèwé. Tẹ́ bá fẹ́ kí anybody bú yín, you shouldn't have been a public figure. Àwọn tí wọ́n ń campaign fún yín, tí wọ́n ń pa àwọn èèyàn lọ́mọ olòṣì, wọn mọ̀ pé inú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti máa ń jáde. Àwọn ọmọ olòṣì, ta ló sọ wọ́n dọ́mọ olòṣì? When some of their fathers, their mothers tí wọ́n ṣiṣẹ́ fún gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n rí salary gbà, some retired and they are not paid títí wọ́n fi jọ́lọ́run nípè. Àwọn ìyá mi ní ṣọ́ọ̀bù, ẹ ti wó ṣọ́ọ̀bù wọn lẹ́kọ̀ọ́. Ta ló sọ wọ́n dọ́mọ olòṣì? Many are depressed, especially the youth in Nigeria. Many of them are depressed. Most of the youth in Nigeria are depressed. Ọmọ kan lọmọ sí yunifásitì, ó jáde, kò ríṣẹ́ ṣe. Ṣe bá ti ráì mọ èèyàn tí wọ́n lọ ń bẹ́ sódò ńsìn, tí wọ́n lọ ń kán sómi? Most èèyàn tó ń bẹ́ sódò, tó ń kán sómi, ẹni tó bá lè gba ẹ̀mí ara ẹ̀, ẹ believe pé kò lè rule admission yín, political admission yín, ó lè rule ẹ̀. Ẹni tó bá ti kí ẹ̀ tó fi lọ commit suicide, tó lọ gbẹ̀mí ara ẹ̀, tó lọ bẹ́ sódò, tó lọ pokùnso, nítorí pé ti fi depression báyé wọn jẹ́, they can't even think straight. It's unacceptable. It's not allowed anymore. Ẹ fáwọn youth ní room láti sọ̀rọ̀. And ìkàlẹ̀ ìkàlẹ̀ ń ṣe. Yes, ìkàlẹ̀ ń ṣe. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Tí àwọn ọmọ yín bá fẹ́, táwọn ọmọ yín bá ṣe nǹkan nulẹ̀, tó bá look back on, àbí wọ́n kàn jókòó, ẹ máa bi wọ́n pé kí ló fẹ́, kí ló ṣe ẹ́? If you can ask your children pé kí ló fẹ́, kí ló ṣe ẹ́, ọmọ mi, kí ló dé? Why won't you allow the youth of the poor káwọn náà sọ tó ń ṣe wọ́n fún yín? Just like EndSARS, ẹ̀dá àmì sí gbòòrò, ẹni kọ́ lọ pa àwọn ọmọ ẹ̀yin lẹ pa Nàìjíríà, ẹ pa Nàìjíríà tó sí Nàìjíríà ní October 20, 2020. Assuming Nigeria government has listened to the youth pé EndSARS, end police brutality, end extortion from the police, end this, end that, five five tó láwọn fẹ́, assuming pé Nigeria government has listened to them, ẹ dẹ̀ jókòó pẹ̀lú wọn, ẹ dialogue, okay, ẹ ká ṣe báyìí, ẹ ká gbà báyìí, yet ẹ refuse. You believe you can torment àwọn ọmọ tó wà ń sìn, àwọn ọmọ ní kíṣìn lórí ni, àwọn ọmọ ní kúlíkúlí head.
Ni wọ́n wà nísìn. Ẹ dá àmì síbẹ̀, wọn lọ pa wọ́n. Àgbàtà ti pa wọ́n yẹn nísìn, lẹ ti fún wọn ní agbára. Téèyàn bá lè mọ́ ọmọ jù, ọmọ yẹn má padà, ọmọ padà ya wèrè mọ́yàn lọ́wọ́ ni. Àwọn Nàìjíríà, wọ́n ti ya dìgbòlugi mọ́ yín lọ́wọ́. Now when you talk, you don't want to listen to them, they talk back at you. Àwọn òbí yín dá ẹ gbọ́dọ̀ wá sí Lekki toll gate. They know the police will arrest them, they will pick them up, they know they will kill them. They still come out. They don't care anymore. They don't care any longer. Yes, tí bàtà bá ró pọnlá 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 láàròjù, ó ṣe tó tó fẹ́ ya ni. Bàtà Nàìjíríà ó ti ró pọnlá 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 láàròjù, ó dẹ̀ máa ya. Everybody ti come out. We want Biafra nation, we want Yorùbá nation. Everybody ti clamor fún nation wọn. We are tired of this bondage tí ẹ̀yin àgbààgbà Nàìjíríà tẹ̀ ń fi àwọn youth sí. Ọkọ ń kígbe, ìyàwó ń kígbe bí, ọkọ ń kígbe bí, àwọn ọmọ ń kígbe bí, yet ẹ mú owó, ẹ dí owó mọ́nú ilé. You always say your citizens, every 4 4 years election bá ń bọ̀, lè máa bọ́dọ̀ lè máa gbówó jáde. Bàbá you, àsìkò tẹ́ wà, àsìkò ẹlẹ́gẹ́ ni, àsìkò tó yẹ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Kẹ́ máa àtẹ̀yìn táwọn àwọn ajá tó ń tẹ̀lé yín, tó bá fẹ́ máa bú àwọn èèyàn, àsìkò tó yẹ máa sọ fún wọn ní sí pé ẹ calm down. Baba, who sold Buhari to us? You brought Buhari to us. You sold Buhari to us. We fought Buhari because of you. Ẹni the only thing that fi lè ní ẹ̀hún epo ní Nàìjíríà, ká máa wẹ̀ nínú epo, that's tí petrol máa fi pọ̀ Nàìjíríà, tó bá surplus, onípe ká vote out Jonathan, which we did. Ẹni tó máa mú 24/7 electric light wà ní electricity wà ní pé ká vote out Jonathan, which we did. Unemployment, ẹlẹ́ máa create iṣẹ́ for about 5 million iṣẹ́ every year, àbí mélòó lẹ pé? We believe you and we did. Now you promise us over 100 promises which you refuse to do anyone. Àmọ́ Chibok girls nìkan ni wọ́n gbé láyé Jonathan. Ẹ dẹ̀ promise pé security máa wà. Jonathan is not capable, ológogoro ni, ó bá ti mọ títọ́ lọ jókòó nìyẹn, kíni kan kíni kan. Buhari is a retired army general, we will do this, we will do that. Now security is worse in Nigeria. Baba, hide your face. Baba Tinubu, please hide your face. Gbogbo tó bá nǹkan lè máa bu yín lé ibi tó nǹkan yìí, káyọ̀ lè máa bu yín lọ́wọ́ yìí. Ẹ deserve ẹ, ẹ deserve kan bu yín, ẹ deserve kí wọ́n sọ̀rọ̀ sí yín, kí wọ́n lálé yín, kí wọ́n yàkàyàkà yín. Ẹni tá bá nà lára máa ń ta náà. Ẹni gẹ́ṣin ní kẹ́ṣẹ́ sọ pé ó ń tàpá, ẹni àná lára ń tà. Now you say, ta ni Fúnkẹ́ Akíndélé? Èèwọ̀ ni níwájú Sanwó ìlú Èkó, èèwọ̀ ni. Fúnkẹ́ Akíndélé is a single mother, a prudent, an actress, a business lady, an educated lady. I am not here to defend Funke Akindele. I am not here to support Funke Akindele. I am just here to tell you, Baba, pé we will not allow you to look down on people. The same way that in ṣe láti ilẹ̀, you look down on people. Respect is reciprocal. Káfẹ́ ọwọ́ wẹwọ́, òun lọ́wọ́ fi mọ́. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá ilẹ̀ Ifẹ̀ tó tó ṣe bí òwe fún àwọn àgbàlagbà. Ṣé àwọn youth wọn ní ẹnu láti sọ̀rọ̀ ni? Like I said, I am not here to defend Funke Akindele political admission. I am just here to tell you wípé àwọn tí wọ́n ń tẹ̀lé yín, àwọn tí olórin tí wọ́n ń tẹ̀lé yín, wọ́n kàn máa, àwọn tí wọ́n ń campaign fún yín, most of them, wọn ò ní ọpọlọ lórí. I think they can go on the Jandor's on Twitter. Jandor, governor tó fẹ́ tó contest fún Lagos State governor, tí Fúnkẹ́ Akíndélé fẹ́ jẹ́ gbàkejì ẹ̀, you can just go on his Twitter kí o bá àwọn èèyàn ṣe rubbish yín níbẹ̀. I hope àwọn èèyàn tí wọ́n ń kọrin ta ni Fúnkẹ́ Akíndélé one, I hope they can just go there and read the comment people are commenting. Àwọn tí wọ́n ń support yín, tí wọ́n ń tẹ̀lé yín, bàbá, wọ́n create more enmity fún yín ni, wọ́n create more hatred fún yín ni, and for their own selfish interest, for their own pockets. Àwọn tí wọ́n ń kọrin, wọn pé wọ́n kọrin yẹn lọ́fẹ̀ẹ́, wọ́n á mú kinní kan lọ sílé.
They are spoiling your admission for their own pocket. Àsìkò tí wàá kọrin yẹn bẹ̀ yẹn pé ta ni Fúnkẹ́ Akíndélé, èèwọ̀ ni níwájú Sanwó ìlú Èkó, èèwọ̀ ni. Ta ni Fúnkẹ́ Akíndélé, èèwọ̀ ni níwájú bọ́bọ́.